Sùúrù.
Tírètí bá pẹ́jù, ó máa ṣọ̀kan láàárẹ̀ ni. Ó ti rẹ̀ mí tọkàntọkàn. Aṣèrò ní àdúró owó tó tó báyìí ní.
Owó àjọ ni.
Ṣé ó rọrùn kí n má rò ni?
Ìkíní jábọ́, ìkejì jábọ́, second pregnancy tó jábọ́ rèé.
I'm thinking maybe we should bóyá ká try surrogacy.
Afárabalẹ̀, mo ṣe sì ṣe fún ọ tẹ́lẹ̀.
Orú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? O lówó, o lówó dẹ̀ fẹ́ máa jẹ nǹkan tó dáa.
Ó torí àkáyìn mi, àkàrà mi egun.
You're married?
Yes, I am. Bóníkẹ́, Sami mọ́dàdó kàn bá mi ṣiṣẹ́ ni.
Kò lè ṣeé ṣe sàn, ẹ má bínú.
Báwo ni ọ̀rọ̀ owó tó sọ pé ó fẹ́ fún mi? Aṣọ tí ì rí ni.
Owó.
Kí á tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ mi àti Jùmílẹ̀ àti lọ.
Àpò kòkó sáàsì kankan tó lè pa tẹ́lẹ̀ àti òsì lẹ́nu rẹ̀ àbẹ́ tí ń bọ́ kí ló fẹ́ máa sọ́nù lẹ̀.
Ọ̀rọ̀ rádàdà wo ló sọ yìí?
Ṣé nígbà tí ọmọ Bóníkẹ́ ò ti dé báyìí ni mo ti rò pé ọmọ mi lọ́mọ yóò jẹ́.
Ìyàwó ẹ̀yẹn láyà ṣá. Àwọn tí ò lọ́kàn lé gan wọn ṣiṣẹ́ òru.
Ó ní mo lọ, ó ń support mo lọ ń ṣe night hustle. Ṣé kò tí bá gbowó yẹn dé wọ́kọ́ ló máa gbà lọ́wọ́ mi?
Kí a sọ fún ẹ pé ọ̀gá tí ń bá ṣiṣẹ́ sí òpè ni tó ń fi ṣiṣẹ́ alẹ́ lọ́dọ̀ rẹ̀.
Ẹ̀kọ́ ti fojú mi nù hàn. Mi ò ṣe dìdìrín. Kọ́nà jẹ́ dùn mí nú lẹ́ẹ̀kan ṣoṣo báyìí. Kọ́nà kò dùn mí nú lẹ́ẹ̀kan báyìí. Má gbégbá ọpẹ́.
Gbogbo Ajíbọ́lá tó bá lówó jímọ̀nì jímọ̀nì ni wọ́n. Ajíbọ́lá tí ò bá ti lówó ají lásán ni.
Ta ni bàbá ọmọ tí ó wà lọ́sibítù?
Èmi ni.